Gómìnà Ayáde lulẹ̀, Ugwuanyi náà fẹ̀yìn janlẹ̀. Bákan méjìlá bá lọ sógun, bá ò bá kẹ́rùkẹ́rù wálé, àá sì bógun lọ ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìdìbò sípò iléègbìmọ̀ asòfin àpapọ̀ tó wáyé lọ́jọ́ Sátidé, ọjọ́ 25 oṣù kejì tá a wà yìí. Ifá kò fọre fáwọn gómìnà méjì kan, bó tilẹ̀ jẹ́ pé wọ́n wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ tí àṣẹ àti agbára sì ń bẹ lọ́wọ́ wọn. Gómìnà ìpínlẹ̀ Cross Rivers, Ọ̀jọ̀gbọ́n Benedict Ayade, àti tìpínlẹ̀ Enugu, Ifeanyi Ugwuanyi. Àwọn méjèèjì ni kò rọ̀wọ́ pọ́nlá nínú ìdíje wọn láti kọjá sílé ìgbìmọ̀ asòfin àgbà, ìyẹn sẹ́nẹ́tọ̀ tí yóò máa ṣojú ìpínlẹ̀ kó wá wọn. Wọ́n fìdí rẹmi pátápátá. Tẹ́ ò bá gbàgbé, àwọn gómìnà méjèèjì yìí ni wọn yóò parí sáà kejì ìṣàkóso wọn nípò gómìnà lọ́dún yìí. Inú oṣù karùn-ún ọdún 2023 yìí ní ọdún 8 wọn nípò yóò pé. Èyí ló mú kí wọ́n díje láti ré kọjá sílé asòfin àgbà gẹ́gẹ́ bí ọ̀pọ̀ àwọn gómìnà ti máa ń ṣe. Ẹ ó tún rántí pé ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ni àwọn gómìnà méjèèjì yìí tẹ́lẹ̀. Inú oṣù karùn-ún ọdún 2021 ní Ben Ayade, bí wọ́n ṣe máa ń pè é, digbádàgbọ̀n rẹ̀, ó kúrò lẹ́gbẹ́ òṣèlú PDP. Ó ní All Progressives Congress, APC, lòún bá lọ. Èyí sì ni yóò jẹ́ ìgbà àkọ́kọ́ látìgbà tí ètò òṣèlú democracy ti bẹ̀rẹ̀ lọ́dún 1999 tí gómìnà tí kìí ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú PDP yóò darí ìpínlẹ̀ Cross Rivers. Ní ti Ugwuanyi ní Enugu, bó tilẹ̀ jẹ́ pé òun ṣì wà lẹ́gbẹ́ PDP, síbẹ̀ ó wà lára àwọn gómìnà márùn-ún tínú ń bí, èyí tí Nyesom Wike, gómìnà ìpínlẹ̀ Rivers, kó sòdí. Wọ́n dẹ́yẹ sí olùdíje fúnpò ààrẹ ẹgbẹ́ wọn, Alhaji Atiku Abubakar. Wọ́n láwọn ò ní ṣàtìlẹ́yìn fún un. Nígbà tí olùṣekòkárí ètò ìdìbò fún ẹkùn ìdìbò àríwá Enugu ń kéde àbájáde èsì ìdìbò ní nǹkan bíi aago 5 kọjá 20 ìṣẹ́jú àárọ̀ ọjọ́ Ajé Monde, ó ní Ọ̀gbẹ́ni Isiah Okechukwu ti ẹgbẹ́ òṣèlú Labour Party ní ìbò 104,000, 104,492, òun ló sì gbégbá orókè, nígbà tí gómìnà Ugwuanyi ti ẹgbẹ́ PDP ní ìbò tó dín díẹ̀ ní ẹgbẹ̀rún lọ́nà 47, 46,948, ló bá jábọ́ sípò kejì. Ìbò tí kò tó ẹgbẹ̀rún 7, 6,816, ní Ọ̀gbẹ́ni Ejike Eze tó díje lórúkọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní tiẹ̀, òun ló ṣepò kẹta. Ní Cross Rivers, Sẹ́nitọ́ Jarigbe Agom ti ẹgbẹ́ òṣèlú PDP tó ń ṣojú àwọn èèyàn ẹkùn ìdìbò àríwá Cross River lọ́wọ́lọ́wọ́ ni wọ́n kéde pé ó jáwé olúborí pẹ̀lú ìbò ẹgbẹ̀rún 76, 76,145, nígbà tí gómìnà Ayade lulẹ̀ sí ipò kejì pẹ̀lú ìbò ẹgbẹ̀rún 46, 56,595, gẹ́gẹ́ bí olùṣekòkárí ètò ìdìbò ẹkùn náà, Ọ̀gbẹ́ni Emmanuel Emange, ṣe sọ láfẹ̀mọ́jú ọjọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.